Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin ará mi nílé, ṣe dáadáa lẹ wà? Arábìnrin ìyàwó tuntun bọ̀dá Akin Ọláìyá ó ti bọ́ síta láti sọ̀rọ̀. Ó ṣe fọ́nrán síta tó ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Lóòótọ́ kò sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n ó sọ̀rọ̀ díẹ̀. I've been seeing people complaining, "What exactly are you trying to say? We can't pick a point from your explanation and stuff." But it's not everybody that wants their cases to be all out there. She just wants you to know that the marriage was not a good one and that is why she hopped out. So I think there are a few points in what she said, contrary to what people are saying out there that they can't really pick any points from what she was saying in the video and stuff. No, there are some few points in her video if you listen carefully. The number one point I was able to take away from that video is that she said, for people that are saying, "How will you leave your home under one year, this and that," that she wants you guys to know that there is no woman that will live a happy marriage. That if a marriage is the way it's supposed to be, if everything is going on fine, if her husband is treating her well, there is no way, there's no sane woman out there that will gather her things and will leave that kind of marriage. And that is a silent point. That is a very, very, very valid point if you ask me, because that is to tell you that she wasn't enjoying the marriage and the marriage is not what she signed up for. That is the more reason why she left. The number two point I also picked from that video was that she mentioned violence. She wasn't coherent in her choices of words anyways. You will know that she didn't really have a plan about what she wants to say in the video. She was just flowing with however it's coming. And you also know that she's being restricted. She's talking like someone that's maybe àwọn ẹbí rẹ̀ ti gbà níyànjú àbáwọn ọ̀rẹ́ rẹ̀ ti gbà níyànjú pé má fi ọ̀rọ̀ rẹ̀ síta, má jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ dé social media. She really did not want to put out the whole thing out there, but she just wants to make some few points. So torí rẹ̀ ló ṣe jẹ́ pé ó ń sọ àwọn ọ̀rọ̀ náà ní díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó mention violence. And the number three point is that towards the end of the video, she mentioned that the person her ex-husband, Mr. Akin Olaiya, is dating now after both of them ended the marriage is a very good friend. Yes, I don't know why people are not also listening to that part. She mentioned that towards the end of the video pé lẹ́yìn tí àwọn ti fi àdàgbà ètò rọ̀ sí ìgbéyàwó àwọn, ẹni tí ọkọ òun tó ń fẹ́ báyìí ó jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Èyí náà tún jẹ́ point tó lágbára. Ó jẹ́ point. So those are like 3 points that you can pick from that video. Or number one, she said definitely she wants people to know that if a marriage was good, if everything is nice, if her husband is treating her well, there is no way she will live so early like that in her marriage. There is no way she will opt out of her marriage. And she also mentioned violence, which is my second point. And she also mentioned the fact that Mr. Olaiya moved to her best friend immediately after the end of their marriage. She also made the point that this marriage has ended since last year. I don't know why people are not hearing that part. I think it's just speaking it out to the media now. I don't know, due to whatever reasons, but the marriage has ended for a while. They just did not allow it to make it to the media. Another thing that I noticed in the video ni pé inú arábìnrin yìí ò dùn rárá. The pain is still written all over her. You can feel the pain in her eyes, in the way she's talking. You can see that she has not really even gotten out of that pain. And it's so, so pathetic. I really feel for her. Màá gba obìnrin níyànjú, let's do better.
Let's do better. Ẹ má jẹ́ ká máa fi ọkàn wa ta lúdò, ká máa fọkàn wa ta tẹ́tẹ́ mọ́. Ẹni tí ẹ rí pé ó níyàwó kan tẹ́lẹ̀, tíyàwó náà ò dẹ̀ rí nǹkan gidi sọ, tẹ́ ẹ dẹ̀ rí àwọn òtítọ́ òtítọ́ nínú gbogbo nǹkan tí ìyàwó tó kúrò náà sọ, kí gangan ni ìdí táwa obìnrin máa ń rí pé ká tún lọ torí bọ̀? Lóòótọ́, mi ò dá Mr. Akin Ọláìyá lẹ́bi, torí àwọn ènìyàn máa ń sọ wípé there is always two sides to a story. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ online pé, "Have you heard from the second person? Have you heard the other side of the story?" Lóòótọ́, àwọn náà máa rí nǹkan tí wọ́n fẹ́ sọ, but as ọkùnrin, ní ìgbà tí case ìyàwó wọn ta lákọ̀ọ́kọ́, wọn ò sọ̀rọ̀ síta. Ní eléyìí náà, wọ́n dá mọ̀ pé àgbàlagbà ni wọ́n, àgbàlagbà ọ̀dẹ̀ kì í ṣe láńgbáláńgbá. Ṣùgbọ́n what I will just say in this case ni pé káwa obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbára wa níyànjú. Let's do better, let's do better. Let us always make background check. Ẹ má jẹ́ ká máa wora wa pé Queen of England ni wá, ẹ̀wọ̀n nǹkan tẹ́ni wọ́n ṣe sóbìnrin míì wọn ò lè ṣe sí wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé láti like fídíò yìí àti láti fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ yín, àti pé kí lẹ̀yin gangan rò lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú ọ̀rọ̀ ara wa. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ó dàbọ̀.